Mo ṣẹ̀là ìbọrú, mo ṣẹ̀là ìbọyè, mo ṣẹ̀là ìbọ ṣíṣẹ fún gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá. Ọmọ wọn nílùú Ìpẹ̀rù, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí pé lénìí mo wá sọ̀rọ̀ nípa, mo kí gbogbo yín pátápátá ní gbogbo kíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́. Mo wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Barrister US Imam tí wọ́n sọ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wẹ́rẹ́ ẹni lẹ́nu wò ní kọ́ọ̀tì tí ó kọjá lọ lórí ọ̀rọ̀ Tani Olohun. Ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mi ò lè rí kí n má sọ̀rọ̀ lórí, torí pàdí mi òun ni Barrister US Imam. Àtijọ́ tí wọ́n ti ṣe, tó ti pè sórí ètò Alifulani Aláfọwọ́rá Association, ṣé ti yé yín? Òun ni wọ́n ti di pàdí mi nígbà tó ti jẹ́ pé wọ́n mention irú àwa báyìí. Then lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, Barrister US Imam, ẹ rántí orin tí mo kọ fún yín? Ẹ jẹ́ n tún refresh memory yín nípa orin yẹn. Òun ni wípé bàbá wa Àyìnlá Ọmọwúrà, ẹ kọ́lọ́run ọba kó bá mi tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́, àwọn ẹ̀yìn tó fi sílẹ̀ kó má dàrú láṣẹ Èdùmàrè. Àwọn ni wọ́n kọrin yẹn, wọ́n ní ó tún fẹ́ padà dẹran oko, ó tún fẹ́ padà dẹran oko, ó tún fẹ́ padà dẹran oko, ó tún fẹ́ padà dẹran oko. Orí tí ó jẹgún kì í gbọ́, bọ́fun ládìyẹ kò ní gbà. Ó tún fẹ́ padà dàbí ẹran. Bàbá mi, mo mọ̀ pé máa like orin yẹn gidi gan nígbà tẹ́ gbọ́. Ah, ọ̀rọ̀ tí ẹ sọ ní orí interview yẹn ni mo fẹ́ gbọ́. Ẹ ṣeun.
A rí wípé ní ilé ẹjọ́, Tani Olohun ti fi fídíò síta tó sì bẹ̀bẹ̀. À ń wòye wípé lónìí wọ́n máa wọ́gi ilé ẹjọ́ ni, ṣùgbọ́n kí ni ohun tó ṣẹlẹ̀ tó dàbí pé wọ́n sún ìgbẹ́jọ́ síwájú?
Ó ti ṣe fídíò lóòótọ́, and àwa sì ń analyse fídíò yẹn lọ́wọ́lọ́wọ́, bóyá ká gbà pé ó satisfy requirement wa or not. Aside from that, there are other demands. Àwọn kan míì bẹ́ẹ̀ tá a tún fẹ́ kó ṣe tó ti àwọn sọ̀rọ̀ mọ́ pé òun ò lè mọ eléyìí tí ìbá ti pé àwọn aṣojú rẹ̀, bóyá member family rẹ̀, bóyá àwọn tí wọ́n jọ ń ṣe ìṣẹ̀ṣe, bóyá lọ́ọ̀yà rẹ̀.
Ẹ ní lóòótọ́ lẹ ti rí fídíò tí Tani Olohun ṣe pé gbogbo yín bẹ ṣe pọ̀ tó yẹn, ẹ̀ ń analyse fídíò, ẹ̀ ń fi odindi bóyá bí ọ̀sẹ̀ kan àbí ọjọ́ mélòó kan mẹ́rin analyse fídíò ẹyàn kan. Ṣé intelligence yín òun ni ò gbé at the first watch of that video láti sọ wípé okay, bá a ṣe rí bí bọ̀bọ́ yìí ṣe sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Àbí ẹ̀yin fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn fídíò yẹn, òun lẹ̀yin fi ń analyze ẹ̀ lọ́wọ́? Àbí kẹ̀ irú àpọ́nlé àti ẹ̀jẹ̀ àti iyì tí Tani Olohun bá pàdé lẹ́yìn tó jáde kúrò níbi tẹ́yìn tí ń fìyà jẹ lọ́wọ́lọ́wọ́, òun ló ń ṣe kíni, òun ló ń ka yín lára? Èwo ni kí n pè nínú gbogbo ẹ̀? Torí nísìnyí Barrister US Imam, lọ́ọ̀yà ni yín, wọ́n gbà yín fún case ni. Lọ́ọ̀yà ní ẹ̀tọ́ láti advice ẹni tí ó gbà fún ẹjọ́. Kò ń ṣe pé lọ́ọ̀yà máa dúró, because bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí nísìn, ẹ̀ ń sọ̀rọ̀ as the first person, wípé ọ̀rọ̀ yẹn ẹ̀yin gangan ló kàn jù. Ẹ ṣì ń analyze ẹ̀. Nǹkan tó yẹ kẹ́ ẹ sọ níbẹ̀ yẹn, figure of speech tó yẹ kẹ́ ẹ sọ, òun ni wípé àwọn oníbàárà yín ń wo fídíò yẹn lọ́wọ́ o, wọn ò tí ì sọ, wọn ò tí ì sọ nǹkan tí wọ́n decide lórí fídíò yẹn fún yín. Ṣó ti yé yín? Torí number one, kò sí anybody tó mọ̀ yín rí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Wọn ò bú yín rí. Ìyẹn Tani Olohun. Tani Olohun ò ever ṣe fídíò personally fún yín rí. So ẹ wá sọ pé ẹ̀yin Àti àwọn tó lẹ́jọ́, ẹ sì ń wò ó, ẹ sì ń analyse. Ọpọlọ yín ò gbéwèé láti gbé ọ, àbí bóyá ó sọ Fulfulde ni, Fulfulde yẹn lẹ́yìn ò wá gbọ́ nínú fídíò tó ṣe yẹn, àbí kẹ̀ China ló sọ, ká máa sọ pé bóyá èdè China tó sọ yẹn òun ló fà á tó jẹ́ pé translation yín ò tètè work láti gbé wípé nǹkan báyìí ló mean. Ṣe rí wípé ẹ ń fira yín sí front matter yìí as if you are the owner? Ṣe rí pé gbọ̀ràn mi dẹlẹ́rù nìyí? Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Lọ́ọ̀yà máa ń ṣiṣẹ́ professionally ni. Nínú àtìgbà tẹ́ tí ń handle ọ̀rọ̀ case Tani Olohun, ẹni tó pọlọ ẹ̀ bá pé, torí ẹ̀ pé, kò ní gbé case fún yín mọ́. Kí nìdí ni wípé tó bá kí ń ṣe lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó jẹ́ pé ṣó ti yé yín tú yín jọ gé fọ̀ ní ẹ̀hẹ́n, kò ní gbé case fún yín mọ́ because professionalism yín kò sí ńbẹ̀. Ẹ wà professional enough. You talk as if it's a personal thing. You take it personal like say na your matter. Torí kò tí ì yé mi ibi tí lọ́ọ̀yà ti ń ṣe bẹ́ẹ̀ ní gbogbo àgbáńlá ayé yìí. You only have to be professional. You only have to advise. You only have to say your own opinion. Not that your opinion must stand lórí case yìí. Ẹ ṣì ń analyze ẹ lọ́wọ́. Mo ń gbọ́ yín bọ̀. A ṣì ń analyze ẹ lọ́wọ́ bóyá ká gbà á. Ó mà ga o.
Àwọn ò mind ẹni tí ó bá wá ká sọ fún wọn pé ó tún pélé, ó tún pélé, ó tún pélé.
Kí ló tún kù? Ẹ sọ fún wa lórí ayélujára.
Up till bá a ti ń sọ̀rọ̀ yìí.
Lẹ́yìn ìgbà tí lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ gba onídùúró rẹ̀ tí wọ́n yìí sọ pé yóò lọ ṣe fídíò láti bẹ̀bẹ̀, kí ló dé sẹ́yìn ò fún ní àwọn ohun tí ẹ fẹ́ kó ṣe kó tó di kó ṣe fídíò náà?
Torí pé lẹ́yìn ìgbà tá a kúrò ní kóòtù Àwọn tí àwọn pé àwọn ò lè lọ bá òun gan fúnra rẹ̀. That is one. Secondly ni pé if we are to play the game of ego, tó a ti pé ká play game of ego, then kì í ṣàwọn láàmú lé wọn kiri, àwa nínú ń bí àwa lọ́sẹ̀ tó kì í ṣàwọn láti máa sáré lé kiri pé ó yá wá bẹ̀bẹ̀ wá ṣe kinní yìí, because ìyẹn gan wọ́n ti ń tún lò against wa.
Kì í ṣe pé a lò ó against yín kọ́ tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹkún lẹ̀ ń sun kiri gbogbo comment section wípé àwọn tó yẹ kẹ́ ẹ máa bẹ̀bẹ̀, ẹ tún kó bá sí ni. Ó yẹ kẹ́ ẹ máa bẹ̀bẹ̀ ni, ó yẹ kẹ́ ẹ máa bá bẹ̀bẹ̀ ni, ẹ ń solicit fún ẹ̀bẹ̀ ni. It is in the open, gbogbo ayé ló rí wípé ẹ ń solicit fún ẹ̀bẹ̀ ni. Gbogbo ayé ló rí, kò sí pé wọ́n ń parọ́ fún yín. Ẹ fẹ́ play game of ego. Game of ego wo lẹ fẹ́ play nínú nǹkan tó wà lẹ́yìn? Wípé ẹ fẹ́ dákẹ́ pé kó wá bá yín bá yín níbo? Ibo ló ti wá bá yín? Mo ń gbọ́ yín bọ̀.
Ebi ẹ̀bẹ̀ ń pa wá.
Ebi ẹ̀bẹ̀ wulẹ̀ ń pa yín.
Sọ lórí social, wọ́n ti sọ lórí social media.
Bó ṣe rí nìyẹn.
But that notwithstanding, n tí ó kàn wá ní pé I think somebody from his end must approach us. Ká sọ pé okay, a ti gbọ́ ti fídíò, a ti gba ti fídíò fún àpèjúwe ni o, mi ò tí confirm pa ti gbà o. Now ó kò eléyìí, ó kò eléyìí, ó kò eléyìí.
Ok, ní báyìí, kí ni àwọn tí ẹ fẹ́ gan nípa?
Why are you saying you are a professional person?
That must be paper.
Ilé ẹjọ́ lọ̀rọ̀ wà. Somebody from his end kó tún wá bá yín lẹ́yìn yàtọ̀ sí ilé ẹjọ́. Ẹ jọ agree wípé ẹ fẹ́ parí case yìí kú, ẹ fẹ́ gbé case yìí kúrò nílé ẹjọ́. Tẹ bá jọ agree nílé ẹjọ́ pé, ah, okay o, my lordship o, my lord o, kí ló ti ń porúkọ ẹ, olúwa mi o, èmi àti complainant àti ẹni tí wọ́n pè lẹ́jọ́ a ti jọ agree wípé a fẹ́ parí ẹjọ́ yìí outside the court premises, a fẹ́ fi ṣẹjọ́ mọ́, a fẹ́ lọ parí ẹ̀ ní tùnúntùbí. That is the only time tí wọ́n lè tẹ̀lé sọ pé ẹjọ́ máa máa bára yín sọ̀rọ̀ lẹ́yìn. Anything aside that, ẹ ní nǹkan tẹ́jọ́ máa bára yín sọ lẹ́yìn mọ́. Ó di ilé ẹjọ́. Ìyẹn tó o bá fẹ́, whatever your requirement may be, ilé ẹjọ́ lẹ ti máa sọ níwájú adájọ́. Whatever your requirement may be, ilé ẹjọ́ báyìí lẹ ti máa sọ níwájú adájọ́. Adájọ́ ló ṣẹ̀ máa wá sọ pé okay o, nígbà tẹ́ ti jọ decide báyìí, ṣó tẹ́ ẹ lọ́rùn, ṣó tẹ́ ẹ lọ́rùn, òun fòǹtẹ̀lú o, òun fi í lẹ̀ o.
So you are expecting somebody from his side kó wá bá yín outside. Ṣé nǹkan tẹ́ jọ agree nìyẹn? Ṣé rí wípé mi ò tí ì mọ ẹni tó fún yín certificate law tẹ́ fi ń practice yẹn? Mi tí ì mọ̀, kò yé mi.
Publication one two, ó gbọ́dọ̀ lọ bá gbogbo àwọn tó tẹnu àbùkù, tó fẹ́ mọnu àbùkù kàn yìí, kó bẹ̀ wọ́n lọ́kọ̀ọ̀kan. Á sì ṣe fídíò rẹ̀ Nílé wọn, á sì fídíò rẹ̀.
nílé wọn.
US Imam, ṣe rí lórí case Tani Olohun yìí, ṣe mọ̀ pé ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò yẹ ní certificate ni wọ́n gbé certificate lé lọ́wọ́. Nítorí ẹ̀ ló ṣe máa ń fà á tó jẹ́ wípé tá a bá délùú òyìnbó or any other places tó wà mọ́, tí wọ́n ń ṣe nǹkan bó ṣe yẹ kó rí ní ilẹ̀ wọn, wọn ò kì í gba certificate tẹ́ fi kàwé nílé yẹn, wọn ò ní gbà lọ́wọ́ yín. They will have you subject you to their own way of learning because wọ́n mọ̀ wípé àpúrùǹtù ni yín, àparú aláparùtù ni yín. Certificate pé ó yá, let my people go, òun lẹ gbé dání. Náà ẹ̀ ń sọ̀rọ̀ wípé tí Tani Olohun bá fẹ́ wá, tí àwọn require nínú àwọn requirement yín, òun ni wípé kí Tani Olohun kó ṣe, kí àwọn lọ́ọ̀yà ẹ̀ ṣe apology letter kan, publicize ẹ̀ sórí newspaper. Lẹ́yìn ìyẹn, ẹ tí wàá fi ọba lé kí Tani Olohun fúnra ẹ̀ wá gbéra ẹ̀, kó wá máa lọ sí ilé gbogbo àwọn tó sọ wípé ó ṣẹ̀ lẹ́yàn kọ̀ọ̀kan, kó lọ máa dọ̀bálẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ tún fídíò ẹ̀. Ẹ̀ dẹ̀ ní lọ́ọ̀yà ni ṣẹ́ṣú ọ̀ṣà pé lọ́ọ̀yà ni. No, somebody really needs to look into your matter. Document tẹ́ gbé lọ́wọ́ tẹ́ fi ń practice law yẹn, ó yẹ kẹ́nìkan bá yín wò fínífíní if it truly yours, if you truly went through that drilling process of becoming a lawyer, kó máa lọ sí ilé wọn. Are you joking? Lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan, ẹ tún máa wá ṣe fídíò ẹ̀, ẹ wá gbé sórí social media with your level of education in this 21st century àbí 23rd century àbí kí ló ń pè lè bọ́ sórí social media as a lawyer, a competent one at that, pé kó máa lọ sílé yín lẹ́yìn kọ̀ọ̀kan, kó máa lọ sílé àwọn tó ṣe, kó lọ lé Òkúta Gidi kan ṣe fídíò ẹ̀, kó lọ lé kí ló ti ń porúkọ ẹ̀, kó kàn ṣe fídíò ẹ̀, kó máa lọ sílé wọn lẹ́yìn kọ̀ọ̀kan, kán lọ máa ṣe fídíò ẹ̀. Really? Number one, ẹni tẹ́ ẹ sọ wípé kó máa lọ sílé wọn lẹ́yìn kọ̀ọ̀kan yìí, kì í ṣe ilé wọn ló ti lọ bú wọn, orí ayélujára ló ti bú wọn. Tẹ́ bá gbàgbé, tí memory yín ò bá rántí, ẹ jẹ́ kí n sáré. Ẹ mọ̀, ṣe mọ̀ pé ńgbà míì èèyàn máa ń bunú débẹ̀, rò pé ẹ bunú débẹ̀. Ilé wọn kọ́ ló ti lọ bú wọn, orí ayélujára, orí agbágbé tèmi náà ti ń mú fún yín náà ni. Ó dẹ̀ tún ti ṣe fídíò lórí agbágbé yẹn pé kí everybody má bínú. Ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀, òun ni wípé ilé wọn tẹ́lí kó lọ ti lọ bẹ̀ wọ́n. Tó bá débẹ̀, tí argument bá ṣẹlẹ̀, tí nǹkan kan bá ṣe níbẹ̀ àbí tí nǹkan kan bá sọnù níbẹ̀, ọṣẹ wo ló fẹ́ fi wẹ̀ wípé òun kọ́ lòun ṣe kìíní yẹn? Ẹ wá ní kán wá ṣe fídíò ẹ̀. Fídíò yẹn lẹ fi bọ̀rọ̀ jẹ́ ẹ̀, nítorí ẹ̀ṣẹ̀ tí Tani Olohun ṣẹ̀yìn kò sọ wípé ó pa gbogbo human rights ẹ̀ rẹ́ lábẹ́ òfin. Ẹ̀ṣẹ̀ tí Tani Olohun ṣẹ̀ oníbàárà yín, torí ẹ̀yin ló dàbẹ́ ní pé ó tún ṣẹ̀ báyìí, kò dẹ̀ ń ṣe oníbàárà yín mọ́. US Imam, ó dà pé ẹ̀yin gangan ni wọ́n ṣẹ̀ gangan, ẹ̀yin gangan ni. Ẹ̀hẹ́n, ṣé ti yé yín? Ẹ̀yin lẹ̀ ń sun ẹkún kiri báyìí pé wọ́n ti ṣẹ̀yìn báyìí, torí àwọn oníbàárà yín dẹ̀ kọ́ ló ń sun ẹkún mọ́. Ẹni àná ẹni àná lára ń ta la máa ń gbọ́, kò ṣe pé case ti fo fence báyìí mọ́ wa lọ́wọ́. Barrister US Imam, ẹ̀sùn abẹ́ dákú bíi ti tẹ́lẹ̀.
Ẹ̀yin gangan kọ́ ló ṣẹ̀. Ẹ ti wá gbé sórí pé ẹ̀yin ni ó ṣẹ̀. Kó wá máa lọ máa bẹ̀ wọ́n wípé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n, ó ṣẹ̀ wọ́n nírú ẹ̀ṣẹ̀ yẹn, kò gba fundamental human right ẹ̀ lọ́wọ́ ẹ̀ lábẹ́ òfin. His right to say, "Yes, I want to do this," and "No, I don't want to." Kò make it useless, kò render it useless as you want to have it. So nítorí wípé ó ti ní case pẹ̀lú àwọn oníbàárà yín, so ìyẹn wá fún àwọn oníbàárà yín ní right pé okay, kó tiẹ̀ wá sọ wípé ó sọ pé òun fẹ́ bẹ̀bẹ̀, àwọn oníbàárà yín á wá gbé fídíò bọ́ síta, á wá gbé fóònù bọ́ síta ní ìlú tí òfin ti ń ṣiṣẹ́, kò ń ṣe irú ìlú wèrè tẹ́ ń gbé yẹn o. Á wá gbé fóònù bọ́ síta, á wá fídíò, á gbé sórí social media, wọ́n máa kú sí ẹ̀wọ̀n, wọ́n á rojọ́ kú láyé wọn. Tó bá ṣerú ẹ̀ nílùú òyìnbó, wọ́n máa rojọ́ kú láyé wọn ni. Yes, mo ń lọ títì gan, o snap mi, mo rí ẹ lórí, mo ríra mi lórí fóònù àbí lórí ipe mo sọ pé fóònù yẹn dà, o snap mi, o snap mi, mo já fóònù yẹn gbà, mo rí fọ́tò mi ń bẹ̀, mo lè sú ẹ láti bẹ̀. Irú ìwé wo lẹ kà, US Imam? Irú ìwé wo lẹ kà? Ìgbà tẹ́ ẹ kàwé tán, ẹ ṣe brushing up, ẹ ṣe àwọn courses lẹ́gbẹ̀gbẹ́ kọ̀ọ̀kan, àbí nítorí wípé ẹ̀sìn, torí ẹ̀sìn yín wulẹ̀ ti sọ pé tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn yín o, kẹ́ má wulẹ̀ lu ọgbọ́n orí yín mọ́, torí ọgbọ́n orí yín ò gbé pé kẹ́ gba gbogbo ọgbọ́n orí yín tì. Ìyẹn la máa fi ń rí professor nínú ẹ̀sìn Islam tó máa tún máa ronú bí akúrí, bí odindi lọ́ọ̀yà tiyín yìí ṣe ń ronú bí akúrí èèyàn. Kó pààyàn lọ́mọ gan, kó pààyàn lọ́mọ, Ọlọ́run ò ní jẹ́. Ṣùgbọ́n kéèyàn kan lọ pa ọmọ ẹnìkan, kò tí ì fún ní right láti sọ wípé okay, mo máa lọ sílé ẹ lọ bẹ̀ wá, wá máa ṣe fídíò pé kán wo bó ṣe òun nìyẹn, ó ń yíra mọ́lẹ̀, ó ń bẹ̀bẹ̀, ó ń ṣe gbá so àti òun àti ìyá ẹ fẹ́ fi wọ́n ṣẹlẹ́yà, àbí bẹ́ẹ̀ ṣe mú ìyá ẹ̀ tẹ fídíò ìyá ẹ̀ tẹ gbé sí gbogbo àgbáńlá ayé, ẹ fẹ́ mọ́mọ náà kẹ́ fídíò ẹ̀. Ihun tó ń ṣe yín gangan ẹ̀ tí ì sọ, nítorí ó padà di ẹni iyì, ó padà di ẹni ẹ̀yẹ, ó padà dẹni tí wọ́n ń pọ́n lé ni, torí wípé ipò tẹ́ ẹ lérò wípé ó máa wà kọ́ ló wà mọ́. Nǹkan tó ń ṣe yín gangan nìyẹn. Barrister US Imam, mò ń gbọ́ yín bọ̀.
If that will stall the entire proceedings, we don't care.
Ṣé ń gbọ́? So you would have to wait kó lọ máa dọ̀bálẹ̀ kiri. Tó o bá tí ì ṣe bẹ́ẹ̀, ó máa stall the entire proceedings, torí pé kò tí ì lọ máa dọ̀bálẹ̀ láti pé kẹ́ máa ṣe fídíò ẹ̀ kẹ́ lè gbé sórí social media. Under section wo nìyẹn wà nínú case tí nínú code tẹ́yìn ti kà, under the code of law? Under section wo nìyẹn wà, US Imam? Èmi ò rí ìdí lọ́ọ̀rí o, mo kàn lọ sí art class ni o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo èmi yìí, drop out ni mí, SS1 drop out. Ṣó ti yé yín? So ìtumọ̀ ẹ̀ ni wípé tó bá yẹ pé mo read law yẹn délẹ̀délẹ̀, Barrister US Imam, irú wa yìí, níbi tá a bá dúró sí wọn bí pọ̀nrín gbà ẹ̀dá bó ṣe sọ pé ó dàgbà yìí. Ìyẹn ni pé tí n bá manage láti read law yẹn, Barrister US Imam, it will stall the whole court proceedings, nítorí wípé ẹ̀ tí ì ṣe fídíò ẹ̀ síta, ó ń dọ̀bálẹ̀. Àwọn ọmọ wo làwọn ọmọ tẹ́ ẹ bí ná? And they are proud wípé àwọn ní bàbá. Irú ẹ̀kọ́ wo ló fẹ́ ti ẹnu ẹ̀yin tẹ́ ẹ bunú yìí, ló fẹ́ ti ẹnu yín bọ́ síta fún àwọn ọmọ yẹn? Ẹ rí pé ẹ bunú díẹ̀, ẹ bunú gẹ́gẹ́ bí bàbá. Àwọn ọmọ wo lẹ tọ́?
Because when ìwé ṣá, wọ́n máa sọ pé nínú kòkò dúdú lẹ̀fọ́ funfun ti jáde. So that is another. If not, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe rí yìí làwọn ọmọ yìí ṣe máa rí ni, then the world will be in chaos, in a big issue ńlá ló máa ní nígbèésí ayé yìí. Issue ńlá òun ló máa ní nígbèésí ayé yìí, nítorí pé kò tí ì lọ dọ̀bálẹ̀, ó máa stall the whole court process. Are you kidding me? Are you kidding me?
Ó di méjì.
Ẹ àwọn kí ni àwọn nǹkan tó tún kù?
The lawyer himself must write letter. Then they let us, ẹ má jẹ́ ká gbàgbé pé àwọn cases yìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So different letters for each of the cases.
Ní ọ̀nà mẹ́rin.
Lọ́nà mẹ́rin.
Lẹ́tà ọ̀tọ̀ọ̀tọ̀.
Because àwọn parties yàtọ̀ síra wọn.
Ó sì lè sọ yẹn pé kó kọ lẹ́tà, káwọn lọ́ọ̀yà tiẹ̀ kán kọ lẹ́tà pé kán má bínú. Ó ti yẹ àwọn dẹ̀dọ́ máa sọ láàrin ara wọn if they decide to write the letter or they decide to proceed with nǹkan tí court bá fẹ́, agreement, nǹkan tí kí ló ti ń porúkọ ẹ̀, adájọ́, ẹjọ́ tí adájọ́ bá fẹ́ dá.
Lẹ́tà ẹ̀bẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ní ọ̀nà Fún ẹ̀sùn mẹ́rin ní ilé ẹjọ́ mẹ́rin.
Ọ̀nà mẹ́rin. This is enough for them to know our requirements if they are ready for it.
Ẹ ṣé púpọ̀, agbẹjọ́rò. Orúkọ yín àti ìpínlẹ̀.
Orúkọ mi ni US Imam.
Good morning, sir.
Good morning.
Ẹ ká gbọ́ ìbéèrè nípa ìlọ òyìnbó.
In English regarding transpired in court today. Just very briefly, what transpired in court today. Afterwards, we move to the conditions you are expecting.
Ẹ máa gbọ́ ọ, èdè ní lédè Gẹ̀ẹ́sì.
My name is US Imam. I have my think tank behind me.
Àwọn jihadist ẹgbẹ́.
As usual, they are my powerhouse. And see today,
Ẹ wo orí, ẹ wo ojú ẹ, very rough face.
Not until 2 days ago was I called by the counsel to the defendant.
Barrister US Imam, tẹ bá gbá mi mú Nàìjíríà, ìwọ fúnra ẹ ló máa bá mi ṣẹjọ́.
Asking me of what will happen today, and I told him since 2 weeks ago.
Ẹ wo, kò nídìí ká gbọ́ ti English part yẹn. You said it nínú fídíò yẹn pé we are not asking for too much. You said it, you said it repeatedly. We are not asking for too much. We are not asking. All your body language, the way you said it repeatedly, ó ti mọ̀, ó ti sọ wípé ó give yín out wípé ẹ̀yin gan mọ̀ wípé your requirement is absurd. Àwọn requirement yín, àwọn nǹkan crazy requirement tó yẹn pé èèyàn tí ẹ lè forí calculate àwọn requirement yẹn pé man lẹ́nu ẹni tó kàwé, kí n máa lọ sílé èèyàn tí mo ṣẹ̀, tí ò ṣe pé mo lọ sílé ẹ̀ lọ jí níṣu jẹ, mi ò lọ sílé ẹ̀ lọ rape ìyàwó ẹ̀, mi ò lọ sílé ẹ̀ lọ bọ́mọ ẹ̀ sùn, mi ò lọ sílé ẹ̀ lọ jí nǹkan nílé ẹ̀ o. Orí ayélujára mo ti sọ̀rọ̀ sí, orí ayélujára yẹn náà dẹ̀ ni mo padà sí láti sọ wípé má bínú. Ìyẹn lẹni kò tó yín, ìyẹn lẹni ẹ̀ ṣì ń analyse lọ́wọ́, ìyẹn lẹni ẹ máa dá court proceedings dúró kó lè lọ máa fara nalẹ̀ kiri lẹ̀. Èmi ò mọ nǹkan tí wọ́n fẹ́ jọ agree o, but to me, tó bá jẹ́ èmi ni, ẹ̀ ń joke ni o. Ọ̀bẹ tí ò lójú lẹ mú dání, ohun tẹ́ ẹ fẹ́ fi pàjánà kú kò tí ì yé wa. Torí àbúrò yín ń kọ́lé lọ́wọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, bẹ́ẹ̀ ṣe máa jí ìṣó, tẹ máa jí sìmẹ́ǹtì, òun ló ń ṣe yín. Bẹ́ẹ̀ ṣe bunú sí nìyẹn. Ṣé bí àwọn àáfàá sọ wípé Ọlọ́run ló ń bínú sí Tani Ọlọ́run, wípé àwọn ò bínú mọ́? Òkúta gidi àǹkó Alifulani Aláfọwọ́rá Association, ṣebí ìwọ náà sọ wípé kì í ṣe àwọn àáfàá ló dẹ̀ ń bínú sí Tani Ọlọ́run mọ́ o. Níbi tọ́lọ́run yìí dé dúró dé báyìí, Ọlọ́run ló dẹ̀ ń bínú sí, nítorí pé gbogbo àáfàá pátápátá ti sọ, wọ́n ti forí jì í, àwọn gan ti ṣetán pé kó gbogbo ẹjọ́ yìí tiẹ̀ kú, kó lọ wábi sùn sí.
Nísìnyí, Ọlọ́run Olódùmarè táwa mọ̀, táwa oníṣẹ̀ṣe mọ̀, Ọlọ́run wá fi hàn yín wípé òun ò bínú sí Tani Olohun o. Òun ò bínú sí Tani Olohun. Ìgbà tó yẹ kán gbé wá sí court tí wọ́n ní mọ́tò ní accident, ìgbà tí wọ́n tún gbé wá sí court tí wọ́n tún ní wọ́n ní strike, ṣe rántí gbogbo nǹkan tẹ́ máa ń sọ lórí ayélujára ni pé, ah, ẹyẹ rí àbẹ́ ẹ̀rọ Ọlọ́run, ah, a dẹ̀ ti filẹ̀ o, àwa ò dẹ̀ náwó ń bẹ̀ mọ́ o, àwa dẹ̀ ti sọ pé a ti fi gbogbo ẹ̀ lẹ̀ o, but níbi tí ọ̀rọ̀ wá dé dúró dé yìí, ó ṣe wá jẹ́gbà tí wọ́n fẹ́ fi lẹ̀, ìgbà yẹn lọ ní accident, ó ṣe wá jẹ́gbà tí wọ́n fẹ́ fi lẹ̀ ni wọ́n ní strike, ó ṣe jẹ́ pé ìgbà tí wọ́n fẹ́ fi lẹ̀ ni kinní kan ṣẹlẹ̀, ni kinní kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́. So níbi tí ẹ wá, níbi tọ́pọlọ yín wá mọdé ní ìsìn ni wípé ó dà pé Ọlọ́run ló ń bínú. Pé ṣùgbọ́n ẹ̀yin o, ẹ̀yin ti yọwọ́, ẹ ti yọ ẹsẹ̀ kúrò lórí ọ̀rọ̀ Tani Olohun. Ṣùgbọ́n nísìnyí lé ní nǹkan, ẹ tún wá ń sọ wípé kó lọ máa dọ̀bálẹ̀ nílé gbogbo yín lẹ́yìn kọ̀ọ̀kan. Ìyẹn ni wípé kì í ṣe Ọlọ́run ló ń bínú, ẹ̀yin lẹ̀ ń bínú. Ẹ̀yin ni ẹ̀ ń bínú tẹ́ ẹ dẹ̀ máa bínú kú níjọ́ kan. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Àbí ẹ̀yin gẹ̀ lọ́lọ́run? Because nǹkan tá a lè translate ẹ̀ sí nìyẹn. Ní orí ilẹ̀ wa, ẹ máa ń fira yín sípò Ọlọ́run ni. Ẹ̀yin lẹ̀ ń control everything. Kò sí ibikíbi tí ẹ bá ti lọ báyìí, kò sí anybody tó jẹ́ gbé mú. Ẹ̀yin lọ́lọ́run ní ìsìn. Ẹ̀yin lọ́lọ́run Olódùmarè. US Imam, ó yẹ kó o fi kún síbẹ̀ wípé ta ni Ọlọ́run o, tó o bá ṣe tán o, wàá wá ìwọ náà, ìwọ US Imam tó sọ pé kó lọ máa bẹ̀ wọ́n kiri nínú ilé wọn, ló máa bá lọ wá àdírẹ́sì Ọlọ́run. Ṣó ti yé ẹ? Ìwọ ló máa kọ́kọ́ lọ sílé Ọlọ́run, wàá lọ bá wá àdírẹ́sì ẹ̀ lẹ́ǹbẹ̀. Ó yẹ kó bẹ̀ yẹn ti yé ẹ dáadáa. Wàá kọ́kọ́ bá lọ, wàá lọ bá wá àdírẹ́sì bẹ̀ lẹ̀. Torí nínú àwọn èèyàn tẹ́ sọ pé ó ń bínú, Ọlọ́run náà wà ń bẹ̀. Ṣebí lọ́ọ̀yà la pè ẹ́. Gbogbo iṣẹ́ lòdẹ̀ ń jẹ́, o ò mọṣẹ́ kan lèèyàn kọ̀. Àìmọṣẹ́ kọ̀ ọmọ orogun ló máa ń jẹ́ kó tomi bomi gbóná. Àìmọṣẹ́ kọ̀ tiẹ̀ ló máa jẹ́ kó lọ jíṣẹ́ fún Ọlọ́run wípé Ọlọ́run, àdírẹ́sì ẹni mo wá gbà fún ta ni? Fún ta ni Ọlọ́run? Ìwọ ló máa kọ́kọ́ lọ ná. Lẹ́yìn, bóyá lẹ́yìn 90 years to come, ní Tani Olohun ṣẹ̀ máa wá bá ẹ ń bẹ̀. Pé okay, òun ti rí àdírẹ́sì báyìí, ẹ ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ẹjọ́ yẹn ń bẹ̀. Ẹ wò ó, mo ní orin kan fún Tani Olohun. Òun ni wípé orí ni ẹ̀dá wá ṣe bóògùn. Èè, orí ni o, ẹ̀dá wá ṣe bóògùn. Ẹni bolúwa bá tẹ̀lé o, wọ́n ń dìtẹ̀, wọ́n ń yọra wọn lẹ́nu. Orin Àyìnlá Ọmọwúrà náà ni. Mo like orin Àyìnlá Ọmọwúrà gan, gidigidi gan. Tani Olohun, wọ́n máa yọra wọn lẹ́nu kù ní lórí ọ̀rọ̀ ẹ̀. Àdàbí tó bá jẹ́ wípé Allah ni Ọlọ́run nìkan ló kù. Tálà ò bá tí kí ń ṣe Ọlọ́run Olódùmarè tiwa, wọ́n máa, orí ọ̀rọ̀ ẹ báyìí ni wọ́n máa para wọn lé. Nǹkan tí màá sọ nìyẹn. US Imam, múra sí i. Kọrin má pákó tẹ̀sán mọ́. Ṣó ti yé ẹ? Ó ń dùn yín, àbí? Wọ́n ṣáná wọlé, ó dùn yín. Wọ́n ṣáná mọ́tò tí àrọ̀bà tuntun ọ̀ǹtọ́ọ̀ṣì. Ó wá ń ká ẹ lára. Ó rí àbúrò ẹ̀ ń kọ́lé lọ́wọ́. Alákọ̀rí ara ìṣó lòún wá kiri, bó ṣe máa jíṣó tó máa jí sìmẹ́ǹtì. Àwa ò ní í dákẹ́ fún yín. Ṣó ti yé ẹ? Àwa táwa lórí ayélujára, pàápàá àwa táwa lóyìnbó yìí, a ní dákẹ́, a ti sáì mọ́ yín lọ́wọ́. Gbogbo irọ́ yín, àwa la máa máa jà.
Gbogbo èké tẹ̀ ń ṣe, àwa la máa jà. Gbogbo ibi tó yẹ kẹ́ ẹ kù sí, gbogbo ibi tó yẹ ká fẹ́fẹ́ fẹ́ dé nínú àgbèsí ayé yín kí fùrọ̀ yín lè bá yọ síta, àwa la máa fi afẹ́fẹ́ débẹ̀. Àwọn bulldozer nǹkan tẹ́ ẹ dè mọ́lẹ̀, àwa la máa gbé bulldozer débẹ̀ tá máa bá yín fọ́ tútú tí gbogbo ayé máa rí páyé yín rùn. US ma, act once like a professional and stop acting as if you are a novice. Ó dìgbà.